Pẹ́ o tí ẹ lè fún wa ní àǹfààní léni ọjọ́ ìsinmi yìí láti wá sìn yín. A fògo fún yín torí pé òní lẹ́ẹ̀dàbírí àlàyé wa. Ẹ dẹ̀ fi agbára àti ògo yín hàn. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ bá wa pàdé lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Lúùkù, ìhìnrere ti Lúùkù, ìhìnrere ti Lúùkù, orí 23, 23. Ìhìnrere ti Lúùkù orí 23. Ẹsẹ̀ 44, 44, 23:44. Ó sì tó ìwọ̀n wákàtí kẹfà ọjọ́, òkùnkùn sì bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án ọjọ́. Lẹ́nìí mo bá sọ lórí ta ló fi òkùnkùn bò ọ́ tí ò jẹ́ ká láàánú rí ọ. Ta ló fi òkùnkùn bò ẹ́ tí ò jẹ́ kó lóore àti aláàánú rí ọ? Ta lẹ́ni tó fi aṣọ ẹ̀kú eégún bò ẹ́ tí ò jẹ́ kí olóore àtàláàánú kó rí ọ? Ta lẹni tí ó fi ọ pamọ́ sójú kan? Ta lẹni náà tó ń sọ̀rọ̀ tọ́lọ́run ò sọ láyé rẹ? Mo fẹ́ fi Jésù Kristi hàn wá. Mo fẹ́ fi agbára rẹ̀ hàn wá. Mo fẹ́ fi ìfọwọ́tọ́ rẹ̀ hàn wá. Ó sì tó ìwọ̀n wákàtí kẹfà ọjọ́. Òkùnkùn bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án ọjọ́. Mọ́ ronú ọjọ́ tí ó kù ìwọ nìkan. Ọjọ́ tó bá kù ìwọ nìkan ló fẹ́ gbàdúrà, ló fẹ́ wá Ọlọ́run, ló fẹ́ sin Ọlọ́run, ló fẹ́ sọ pé Olúwa, tèmi ló kàn tó ṣe. Ọjọ́ tó bá kù ìwọ nìkan ni. Ọjọ́ tí ò bá sí ẹnìkankan lẹ́gbẹ̀ẹ́ rẹ mọ́. Ọjọ́ tí ó bá dàbí ẹni pé òkùnkùn bolẹ̀, ìjì dé, ìdákọ̀ró dé, tàbí àwọn ọ̀rẹ́ rẹ jóò ní wọ́n di ọ̀tá rẹ. Ọjọ́ náà, ọjọ́ tí mo ń sun ní mọ́ ọ̀dọ̀ Ọlọ́run ni. Yóò fi agbára àti ìyanu hàn. Yóò jẹ́ ká mọ títóbi, yóò jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ń bẹ nítòsí wa. Bóyá a fi aṣọ òkùnkùn bò ẹ́ tàbí òkùnkùn ó bo ojú rẹ kò jẹ́ orólóore. Ó wá ku ìwọ nìkan nínú ìrìn àjò. Ọkọ rẹ sọ pé ọ̀rọ̀ rẹ ò kan mọ́. Ìyàwó rẹ sọ pé òun ọ̀bọ rìnrìn àjò mọ́. Ẹ̀gbọ́n rẹ tó o máa ń pè tẹ́lẹ̀, ọ̀rẹ́ rẹ tó o máa ń pè tẹ́lẹ̀, àbúrò rẹ tó o máa ń pè tẹ́lẹ̀, ìyá rẹ tàbí bàbá rẹ wọ́n sọ pé àwọn ò mọ̀ ọ́ rí mọ́. Ìyẹn ò kì í sòpin ìrìn àjò rẹ̀, kò kì í sòpin rẹ̀. Ọjọ́ ìjayà ló dé, ọjọ́ ìbẹ̀rù ló dé, ọjọ́ tó kígbe sí Olúwa, ọjọ́ tí ọ̀run ó ṣí, tí ìkélé tẹ́ḿpìlì tí ó fàya, ọjọ́ tí a rí àwòrán Ọlọ́run lára rẹ, ọjọ́ tí yóò sun ọmọ Ọlọ́run ẹlẹ́dàá rẹ tó mọ̀ pé kò sí ẹnì kankan àfi Ọlọ́run. Wo ohun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 46. Nígbà tí Jésù kígbe ní òun rárá, ó ní, Bàbá, ó ti rí kí ló mú òun rárá wá? Ó ti kú nìkan. Àwọn ọmọ ẹ̀yìn ti padà lẹ́yìn rẹ̀. Àwọn alájọrìn nínú ìrìn àjò wọ́n ti padà. Àwọn tó gbọ́kàn tẹ̀, tó gbọ́kànlé wọ́n ti padà. Ó ti kù Jésù àtọlọ́run tó dọ̀run àtayé.
Ṣé ìṣerú ìlàkọjá báyìí ni wọ́n náà ń là kọjá? Ṣé ìṣerú nǹkan báyìí ni wọ́n náà ló ń dojúkọ, ló ń face? Ṣé ìṣerú nǹkan báyìí ló dàbí ẹni pé ó dé báwọn náà? Má jẹ́ ó sú ọ. O nílò láti ké pe Ọlọ́run, ẹni tó dẹ́ ẹ, tó ṣẹ̀dá ẹ. Jésù kígbe ní òun rárá, kì í ṣohun kékeré, ní òun rárá sí Ọlọ́run. Ó ní, "Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé, Bàbá." Now, ó dìgbò bá sin Ọlọ́run dé stage yẹn tí Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Kì í ṣẹnu la fi sọ ọ́, ọ sọ nínú àdúrà. Ìkejì, ó sọ nínú ìgboyà. Ìkẹta, ó sọ nínú ìfifúnni. Olúwa, ọwọ́ rẹ mo fi ẹ̀mí mi lé. Ọ̀rọ̀ tó lágbára ni. Lónìí, àwọn pásọ̀ kan máa ń sọ pé àwọn fi ẹ̀mí àwọn lé Ọlọ́run lọ́wọ́. Irọ́ náà ń pa. Wọ́n sì ń bọ́ Ọlọ́run dùn kankan. Àwọn wòlíì kan sọ pé, "Olúwa, ọwọ́ rẹ mo fẹ̀mí mi lé lórí," ṣùgbọ́n irọ́ náà ń pa. Wọ́n sì ń bọ́ Ọlọ́run dùn kankan nú ayé wọn. Àwọn ọmọ ìjọ náà sọ pé, "Olúwa, tìrẹ ni màá ṣe láyé àti lọ́run." Wọ́n sì ń bọ́ Ọlọ́run dùn kankan. Ní ọwọ́ rẹ mo fi ẹ̀mí mi lé. Nígbà tí ó sì wí èyí tán, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ nítorí èmi àtiwọ. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ padà sọ́dọ̀ Jésù. A gbọ́dọ̀ dá Jésù mọ̀. A gbọ́dọ̀ mọ agbára rẹ̀. A gbọ́dọ̀ mọ iṣẹ́ agbára tó ti ṣe láàrin àwọn ènìyàn tàbí láàrin wa. Ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ó ti kú onìkan. Kò sẹ́ni tó lè gbà mọ́. Kò sẹ́ni tó lè ràn lọ́wọ́ mọ́. Kò sẹ́ni tó lè gbìjà rẹ̀ jà mọ́. Kò sẹ́ni tó lè jà fún mọ́. Ó ti kú onìkan. Rántí, ó lè kú ọ nìkan nú ayé o. Ṣùgbọ́n kì í ṣe pé Ọlọ́run gbàgbé rẹ. Ó lè kú ọ nìkan nú ìrìn àjò, kì í ṣe pé Olúwa gbàgbé rẹ. Iṣẹ́ rẹ, ọ̀nà rẹ, gbogbo ohun tó ń ṣe, o lè mọ́ rí olùrànlọ́wọ́. Àdúrà ló yẹ kó gba. Ó yẹ kó wojú Ọlọ́run ni. Ó lè kú ọ nìkan, ṣùgbọ́n rántí pé Olúwa ń bẹ. Àwọn kan ń wá ìfàlọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò fẹ́ fira wọn jìn fún. Wọ́n ń wá àánú lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò ṣe ẹnìkankan láàánú. Wọ́n ń wá ìyanu, wọ́n ń wá onígbọ̀wọ́. Àwọn wo ni wọ́n so onígbọ̀wọ́ wọn? Ìmùnú àìní rẹ, nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe rẹ, ǹjẹ́ o ti so onígbọ̀wọ́ ẹnìkan? Nínú ìfifúnni, nínú kó gbàdúrà fẹ́lòmíràn, ǹjẹ́ o ti so onígbọ̀wọ́ ẹnìkan? But wọ́n ń wá onígbọ̀wọ́. Jésù ní mi ò ní ẹnìkan níwájú àti lẹ́yìn mọ́. Ìwọ nìkan ni mo ní lọ́run o Bàbá. Ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Orin Dáfídì, Psalm 23. Psalm 23 wọ ẹsẹ̀ kìíní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Kí wá lóde tí à ń wá tí ò sọnù lọ́wọ́ ẹni tí ò lè fún wa? N tí ò sọnù ló ń wá kiri, ọwọ́ ẹni tó ti wá kò lè fún ọ. Àánú rẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run tí kì í jẹ́ èèyàn ṣaláìní. Tó bá gbójúlé ẹbí àti ará tàbí èèyàn, wọ́n lè já ọ kulẹ̀. Ṣùgbọ́n àwọn tí Ọlọ́run bá rán sí ọ, wọ́n ó wọ ọkàn. Gbogbo bí àwọn tí Ọlọ́run rán yín sí bí wọ́n so wọ́n mọ́, Ọlọ́run ó já wọn lórúkọ Jésù. Àwọn kan wà tọ́lọ́run rán sí ọ kó o tó dáyé, ó ti pèsè wọn sílẹ̀. Báwọn ní ó so onígbọ̀wọ́ ẹ tó fi dìde. Kò sí iṣẹ́ tá à ń ṣe tàbí ọjà tá à ń tà tàbí òwò tá à ń ṣe tàbí à ń ṣiṣẹ́ oṣù, ó nílò onígbọ̀wọ́ kan. Onígbọ̀wọ́ yẹn ló ní. Ó wá kù wọn nìkan, wà wá lọ bá Ọlọ́run tó ní ọ̀run àti ayé pé èmi nìkan ló kù, Olúwa, rán onígbọ̀wọ́ sí mi. Tónígbọ̀wọ́ bá dọ́dọ̀ rẹ, mọ́ fi àsìkò rẹ ṣòfò. Onígbọ̀wọ́ máa ń dọ́dọ̀ èèyàn, ṣùgbọ́n ìṣe rẹ lè lé dànù. O lè sọ pé bó o ṣe rí lánàá ló ṣe rí lénìí, ó lè má rí bẹ́ẹ̀.
O lè rò pé bí ṣe ń sun, tómi yẹn ń sun tí ń sun, bẹ́ẹ̀ ni ó ṣe sun lọ́la. Ó lè mọ́ níbẹ̀. Torí ẹ̀ la ṣe mọ́ ní ibi ìfipamọ́, níbi a máa ń tọ́jú nǹkan tó lọ́n bá fún wa sí. Ọ̀dọ̀ ta la máa ń tọ́jú ẹ̀ sí? Ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá tọ́jú ẹ̀ sílé ìfowópamọ́, wàá ná tán gbọ̀ bá kú wọ nìkan. Ṣùgbọ́n tó bá ń fi iṣẹ́ fọlọ́run, tó fi ń gbé ìrere lárugẹ, tó fi ń wàásù Kristi, tó ń pín fáwọn aláìní, ò ń tọ́jú rẹ̀ síbi tí ìpáàrà ò ti lè bàjẹ́. Ṣó ń ṣàǹdà mẹ́wàá? Ó ṣàǹdà mẹ́wàá. Tó o bá ṣàǹdà mẹ́wàá, àwọn èèyàn máa sọ pé òṣì wà nú ayé mi, ìdààmú wà nú ayé mi. Àwa là ń kó sì bára wa, àwa là ń kó àìní bára wa, àwa la fira wa sí ipò ojú kan, ipò ojú kan àwa la fira wa bẹ̀. Now, nígbà tí a bá ń sọ nípa òṣì, ohun tí Mósè wá fún àwọn èèyàn, ó ní àìsan ìdá mẹ́wàá. Ìdá mẹ́wàá ó ní Mósè wá báwọn èèyàn. Ohun tó mú àìní wá báwọn èèyàn, ó ní ipò ojú kan àti àìrọ́nà lọ. Ó ní Mósè báwọn èèyàn. Nígbà tí a bá ń sọ nípa ipò ojú kan àti àìrọ́nà lọ, à ń sọ nípa ògo àti ìtura tí ó yẹ kéèyàn ó ní tó ṣọ̀wọ́n nínú ayé rẹ̀, ìyanu tó yẹ kéèyàn rí tí ò rí gbà. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi tó dákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn mi lára. Tó o bá jólóòtọ́ sọ́lọ́run, tó o ran ẹlòmíràn lọ́wọ́, ọkàn ẹ lè mọ́ gbàtura. Ìgbà tó bá rí i pé ìyà ń jẹ àwọn kan, ó ò rí tí wọ́n rò, ọkàn rẹ lè mọ́ gbàtura. O kì í ṣe fọlọ́run, ó kúndùn láti máa ṣe fúnra rẹ, ọkàn yẹn lè mọ́ gbàtura. But ó ti ṣe fún àwọn kan rí, torí ọ̀wá lò ní ṣoore mọ́, torí pọ́n fi bí sú ẹ. Ó tí ì mọ oore ṣíṣe ni. Kì í ṣe gbogbo oore la mọ́ ń rèrè ń bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo oore lẹ́ni tá a mọ́ ń ṣe fún mọ́ ń san fún ni. Ẹlòmíì lọ́lọ́run ó gbé dìde sí ọ tí ó san oore fún ọ. Oore tó ṣe ẹlòmíì ni ó wàá san. Àwọn wòlíì kan lè sọ pé tí mo bá gbàdúrà fún ẹ, tó o bá wá sọ pé, tó o bá lọ church mi sọ pé, àwọn wòlíì kan máa sọ pé àwọn ó gbé wọn ṣépè, wòlíì èké ni wọ́n. Àwọn aláìmọ́, àwọn wòlíì àjàrà búkà, business partner là ń pè wọ́n, ọ̀rẹ́ abánisòwò. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Jésù Kristi fẹ́ mú àwọn èèyàn lára dá. Àwọn mélòó ló mú lára dá? Àwọn 10. Ìgbà tó mú wọn lára dá tán, ẹnìkan ṣoṣo ló wá dúpẹ́. Ṣé Jésù torí ẹ̀ kú ni? Ṣé Jésù torí ẹ̀ sọ pé òun ní sóre mọ́ ni? Ṣèbí lẹ́yìn ìgbà ló lọ jí Násárù ń dé, lẹ́yìn ìgbà lórí afọ́jú ló là lójú, ẹ̀yìn ìgbà ló lọ bá Sákéù, ó lọ bá Kọ̀nílíù, ó lọ ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì. Ẹ̀dùn náà, kí ni wòlíì fúnra wọn pè náà sọ́lọ̀ ni wọ́n ni àwọn wòlíì èké wọn yìí. Mò ń gbọ́ prógámù kan lọ, mò ń gbọ́ tó bá tí n bá gbàdúrà fún ẹ, tí n bá gbàdúrà fún ẹ, àdúrà wo ló nílẹ̀ tó ń gbà? Àwọn àdúrà jára búkà. Tí mo bá gbàdúrà fún ẹ, tó o bá wá sanre, tó o bá lọ church, ó dárúkọ church kan tó gbajúgbajà Nàìjíríà, tó o bá ti ń lọ ní Èkó, ó ní lápò òsì. Ó ní tó bá lọ bẹ̀ lọ sọ pé ó ní màá ṣépè fún ẹni. Àwọn wòlíì èké ni ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, òṣì lẹ̀ ń tẹ̀lé ẹ̀ mọ́ ni o. Kí ló lè tó yẹn? Kí la gbé, kí la jù? Só ó la lè tó yẹn ni? Ok, àdúrà tí ń wí yẹn, sóun ló ń gbà á? Sóun ló ń ṣe é? Òun kọ́ ni, Ọlọ́run ló ń ṣe é. Wòlíì bá àmọ́ rí ọ̀run àtayé, tọ́lọ́run ọba fẹ́ ṣe kò ní ṣe. And then kò dẹ̀ tún bẹ̀rù, ó dẹ̀ ń sọ, àwọn èèyàn dẹ̀ ń kámẹ́rẹ̀, wọ́n dẹ̀ bá jù jáde. Báwo ni wòlíì ó ṣe máa béèrè ilẹ̀?
Wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀. Àwọn wòlíì ta nílò inú pàṣípààrọ̀ fún mi lẹ̀ kí n fọ́n yanu. Ìyanu wo ló ní ẹbí léèrè? Gbogbo àwọn tó wà ní fílẹ̀jì rẹ̀, mélòó nú wọn náà jẹ́ èèyàn? Pàṣípààrọ̀ náà ń ṣe lénìí. Fi fún mi kí n fi fún ọ. Nítorí fún ọ ò ní pẹ́ tí ètàn o. Irú àwọn wòlíì yẹn, wọ́n á fún ọ ní nǹkan bọ̀ kò ní pẹ́ tí ètàn. Bọ̀tù wo kinní kan mi, ó ń tu ọkàn mi lára, ó mú mi lọ sí ipa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ mo lè rìn láàrin àfonífojì. Gbogbo ẹ̀yin tó dàbí ẹni pé ìrìn ayé yín ò yé mọ́, ẹ fọkàn balẹ̀, Olúwa ti dé. Yóò sọ tuntun láyé lórúkọ Jésù. Iṣẹ́ rẹ̀ dàbí àfonífojì. Níta ń pè láfonífojì níbi ó ń sìnkú sí, ibi ó díjú, ibi tó dípa, ọ̀nà tí ò là, iṣẹ́ tí ò lọ síwájú, ayé tó wà lójú kan, ẹni tó nílànà tí ò ní mọ́lẹ̀ ní, ó ti wà lójú ọ̀nà àfonífojì. Orin Dáfídì, ó wá ní Dáfídì wá ní tí mo bá rìn láàrin àfonífojì, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí ìwọ wà pẹ̀lú mi. Ṣọlọ́run ó wà pẹ̀lú ẹ lénìí. Ìwọ ló sọ pé kó wà pẹ̀lú ẹ, torí ìwọ wà pẹ̀lú mi, torí pé ó mọ Ọlọ́run. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Lẹ́yìn tí ọ̀gọ́ rẹ ń tù nínú àtọ̀pá rẹ, kí ló ṣẹlẹ̀? Ìwọ tẹ́tẹ́ mi lóúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Sọ pé mo fẹ́ jẹun lójú àwọn ọ̀tá mi. Ọ̀tá inú ilé, ọ̀tá ibi iṣẹ́, ọ̀tá àdúgbò, ọ̀tá ìlú, ọ̀tá inú ìjọ. Mo fẹ́ jẹ lójú wọn. Àwọn tó rò pé mi ò lè jẹ́ èèyàn, mo fẹ́ jẹ lójú wọn. Olúwa ní òun fẹ́ ṣèyanu láyé ẹ̀. Nǹkan mẹ́ta mo fẹ́ kẹ́ dìmú lónìí. Ìkíní, kọ́ bá a ti gbàdúrà bí ẹni tá a ká mọ́ kọ́nà. Kọ́ bí a ti gbàdúrà bí ẹni tá a ti kíni tá a ká mọ́ kọ́nà. Dáfídì àti kọ́ mọ́ kọ́nà, ó ti kan bí ògiri, kò mọ ibi tí ó gbà jáde mọ́. Ó wá ní bí mo wà láàrin àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, torí mo mọ̀ pé Olúwa ń bẹ pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ń tù mí nínú. Ìwọ tẹ́tẹ́ mi ló jẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Wàá mọ̀ wo ọ̀rọ̀ ńlá ni o. Ó dẹ̀ gbọ́dọ̀ mọ òye ọ̀rọ̀ yìí. Kọ́ bá a ti gbàdúrà, wàá ké gbàdúrà bí ẹni tí nǹkan bù jẹ. Kì í ṣe ká ké nìkan, kọ́kàn rẹ̀ ó lẹ̀ má dúà. Ìkejì, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ náà. Wòlíì sọ pé Olúwa sọ pé, tàbí wọ́n jíṣẹ́ fún ẹ, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ náà, kọ́kọ́ gbàgbọ́. Wọ́n máa rò pé wòlíì kan ti gbẹ, wòlíì kan ti yẹn jẹ. Gbàgbọ́. Tó o bá ra irọ́ ò lè rò tọ̀. And then wòlíì onírọ́ ni gbogbo àwọn èèyàn ń pọ́n lé jù. Àwọn òwò náà sọ́ńdọ̀ ń rọ́, ṣé báwọn tó ń pa wọ́n lé náà ni? Bàbá o, bàbá o, bàbá o, bàbá o, bàbá o. Inú wòlíì náà máa dùn. Wọ́n á ní kò sẹ́ni bí rẹ̀, òun náà máa pé láìsí mi kò sí ọ. Ta lẹni náà ti ń sọ bẹ́ẹ̀, tí ń fi ààyè Ọlọ́run pe ààyè rẹ̀? Lónìí, Ọlọ́run ó jáwọ́ ẹ̀ lára ẹ lórúkọ Jésù. Ìgbàgbọ́ ní tó lè ṣí òkè nípò. Ìgbàgbọ́ tí mo ń ṣàwárí tó sọnù. Gbàgbọ́ nínú ìran tán rí sí ọ, àsọtẹ́lẹ̀. Ìgbà mìíràn ẹlòmíì lè ríran lọ sí wa. Ọlọ́run ọ̀dẹ̀ sọ̀dọ̀tọ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé wọ́n ti gbàgbọ́, ọkàn rẹ ti rọ̀ mọ́. Òun dẹ̀ ń tán ẹni, Ọlọ́run dẹ̀ sọ tóòtọ́. Gbàgbọ́, fìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ohun tọ́lọ́ ló máa jẹ́ láyé. Tí àsọtẹ́lẹ̀ ń gbé jáde tí ò wá sí musẹ́, fìgbàgbọ́ rẹ sí. Ìkẹta, làwọ̀. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún lónìí. Ìdá kan àwọn èèyàn tí wọ́n máa ń bọ́ wọ wòlíì èké, wọn ò jó lóòótọ́ sí ìdá mẹ́wàá. Ìkejì, wọn ò jó lóòótọ́ sí ọrẹ. Ìkẹta, wọn ò jó lóòótọ́ sí Gbígbé iṣẹ́ Olúwa lárugẹ. Àwọn wòlíì èké ó wá wọnú ayé ẹ nípa ìran. Wọ́n á ráàyè fáńtó kópamọ́ yẹn wá sọ́dọ̀ wọn. Ìwọ náà bíra rẹ̀, iṣẹ́ Olúwa wo ló ń gbé lárugẹ? Àwọn kan tó ń bá ríran sí wọn pé kí wọ́n ṣiṣẹ́ f'Olúwa, kán fowó lẹ̀ f'Olúwa, wọn ò kì í ṣe é. Irú àwọn yẹn sọmọ Ọlọ́run. Ìgbà tí wọ́n bá sọ fún ọ ní ẹ̀hẹ́n, màá níbùkún, ẹ̀hẹ́n, ara mi ó yá, ẹ̀hẹ́n, ọ̀nà mi ó là, ẹ̀hẹ́n, màá jẹ́ èèyàn. Torí ẹ̀ náà ṣe ń ṣe irú yẹn ò pé. Ṣùgbọ́n ọkàn pinnu pídọ̀ pé mo fẹ́ ran sí Olúwa lọ́wọ́, mo fẹ́ ran òtítọ́ lọ́wọ́. Àwọn olótìtọ́ pọ̀ ń bàdàn, lókè òkun, l'Amẹ́ríkà, Canada, Germany, London, káàkiri gbogbo àgbáyé. Wọ́n máa ń fẹ̀sùn kan wòlíì Ìbàdàn pé 419 ti pọ̀ jù nínú wòlíì Ìbàdàn. Ǹjẹ́ ẹ ń ran àwọn olóòótọ́ lọ́wọ́ bí? Olóòótọ́ ò ní lówó púpọ̀. Olóòótọ́ wòlíì kò ń yá wọn. Olóòótọ́ ẹnu rí òde bí ó ti lè sọ̀rọ̀. Wọ́n wà káàkiri, wọ́n wà Ìbàdàn. Àwọn olóòótọ́ wà Ìbàdàn, wòlíì gidi wà Ìbàdàn, ṣùgbọ́n owó òwò náà fi sọ̀rọ̀ tẹ́ẹ̀fì mọ̀pọ̀ wà ń bẹ̀. Wà ní ẹjọ́, kí lorúkọ yín? Àwọn alórúkọ mi, orúkọ mi, orúkọ mi. Àwọn ní orúkọ yẹ ẹ lórúkọ nu nẹ́tíwọ̀kì ẹ̀ náà, wòlíì tí ń lo dáúlà lọ́wọ́. Wọ́n rèé lóòrọ̀ rẹpẹtẹ. Olè ni wọ́n ń jà wọ́n o, jìbìtì ni wọ́n ń lù wọ́n o, owó wọn ni wọ́n fi ń lu àwọn yẹn ń jìbìtì o. Àwọn náà lè lọ́ba òkè. Àwọn olóòótọ́ sí òsì ni wọ́n wá. Wọ́n ní àwọn wòlíì èké ti pọ̀jù ńbàdàn. Ẹ kò sí complain ńbàdàn. Iṣẹ́ Jésù náà sọ di complain ńbàdàn. Ṣé wàhálà ò ti dé báyìí? Wọ́n sọ iṣẹ́ Olúwa di òwò ọjà títà. Ohun tó ń ṣẹlẹ̀ nù. Ṣùgbọ́n olóòótọ́ tó bá pàdé sóò súnmọ́, torí ẹnu rí odùn, ẹnu rí odùn, kò dánú mọ́ pé o fẹ́ kú, ikú, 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 ikú. Ẹ̀dùn náà, àwọn tó ń jíṣẹ́ ikú àti tó ń jíṣẹ́ ikú fún gbòòlà àníkú. Kí ló dẹrù kú ń bọ̀? Ìwọ gan ní skeleton ní cupboard. Ìgbà wo ló ní kú? Ìgbà wo ni ní kú? Mo dẹ̀ gbà pé básìkò Ọlọ́run bá tó, ò ní kú, ò sàmì. Èmi náà ò ní kú tásìkò Ọlọ́run bá tó. But kí ló ṣe fún wòlíì tó jó lóòótọ́? Ǹjẹ́ o ti gbórí ẹnìkan sókè rí? Ǹjẹ́ o mú wọn lọ bí tí ẹnu wọn ló ti tọrọ táwọn jìbìtì ó fi lè kó bá wọlé? Àánú ṣíṣe, tó ń ṣàánú. Àwọn kan inú agbami omi náà máa ń lọ ń réwó èsùn wọn sí. Daddy, daddy, hello daddy, daddy, báwo ni? Àpẹẹlẹ ọmọ mi, pẹ̀lẹ́, ṣé ẹ ti rí owó tí mo send yẹn? Ah, á ní mò ń wá lọ́mọ èrì, jẹ́ kí n wọnú àkáǹtì mi. Ìgbà tó bá wò bẹ́ẹ̀, ọkàn rí $1,000. Ẹ́ Western Union tàbí MoneyGram, ẹ sá mọ̀ gbọ́ ẹ, yóò ti yẹ ìtẹ́ mọ́ lọ ń gbà. And then what do I? Ah, you are blessed in Jesus' name. Blessing kan lọ jẹ́, but àwọn wòlíì tòótọ́ tó bá fún ọ ní $1,000, wọ́n á fọ́ ìfàdúrà bá tiẹ̀ mọ́ rin bí ọba wà. But ó ní fún wọn torí pé wọn ò lókìkí. Ẹ mọ́ gbàgbé àwọn wòlíì tán dàdàkúdà, òkìkí tán ní lọ́sàn-án dìdàkudà. Òkìkí ìṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wọn ò mọ òkìkí mileage. Wàhálà tán nínú. Olúwa wa ń bá mi, ó ń bá yín sọ̀rọ̀ pé ǹjọ́ wo ló mọ̀ ṣàánú? Ṣó o lè ṣàánú ẹnìkan nítòsí ẹ? Ṣó o lè ro àwọn tó ń raṣọ wọ̀, àwọn tó ń tọrọ tí ìtaná ń sùn? Ṣó o lè ro pé ẹ lọ bá a fún ọ lóúnjẹ? Àánú tá a mọ̀ ṣe ló fà á tá a fi ń lé nǹkan ká tó bá ẹni tí ń ṣàánú àjẹ́ òkè ń bá jà. Lọ ka Bíbélì rẹ dáadáa. Ẹni tó máa nú ṣe, ńbọ làjẹ́ fẹ́ gbà wá? Ńbọ ló ṣe fẹ́ gbà? Gbogbo àwọn orí tó ń ṣe láàánú yẹn ni wọ́n mọ̀ defend ẹ. Gbogbo áńgẹ́lì wọn náà mọ̀ defend ẹ pé nǹkan kan bọ̀rọ̀ sí ọ, torí wọn pé tí nǹkan bá ti sí ọ, ó ti ṣà wọ́n. Kọ́ bá a ṣe ṣàánú. Nǹkan mẹ́ta nù. Ìṣòro tá a ní jù ni pé àwa ènìyàn a ti gbàgbé Ọlọ́run. A sún mọ́mọ́, a sì fẹ́rẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà láàárọ̀ yìí. Olúwa, kọ́ mi bí a ti ṣàánú. Fà mí sọ́dọ̀ rẹ̀, kọ́ mi bá a ṣe ṣàánú. Ìgbà tó kù wọ nìkan, ṣó o rántí bó ṣe ń gbáyé ẹ?
Nísìnyí àwọn èèyàn sọ pé màmá o, màmá o, bàbá o, bàbá o, ó sì máa kù wọ nìkan tó bá yá náà o. N tó bá ṣe ni ó dìde fún ọ. Àánú tó bá ṣe ni ó dìde fún ọ. Ìrànlọ́wọ́ tó bá ṣe ni ó dìde fún ọ. Tó bá wo ohun tó ṣẹlẹ̀ recently yìí nínú ọdún yìí, wòlíì TB Joshua ó kú. Àánú sọ̀rọ̀ láyé ẹ̀. Èmi ò sọ ní tí ń sọ pa tí ń ṣẹlẹ̀ nígbà tó kú tán o, but n ta sáré ni pé ó rí gbogbo nǹkan ẹ̀ lòkò tó kú. Àwọn tán jọ ń jà sípò, àwọn nìkan ní wàhálà, àwọn kan jọ máa jà sí nso. Mo tún fẹ́ sọ nǹkan kan fún yín, ìjọ ìṣèjọ ìdílé o. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin tọ́lọ́run ó lò lọ́la nu yín bí, àtẹ̀yin tí ó lò lọ́túnla, àtẹ̀yin tí ó lò níjọ́ mẹ́rin, àtẹ̀yin tí ó lò lónìí, ìjọ ìṣèjọ tọkọ-tìyàwó o, ìjọ Kristi kọ́ nìyẹn o. Kò ń ṣe àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá ka Bíbélì ẹ mọ̀. Àìmọ̀ Bíbélì àka Bíbélì ń dá wàhálà alẹ́ káàkiri lónìí. Me and my wife, ìjọ sì lè di me and my wife. Ìyàwó tó fẹ́ nu kitchen ló máa wà, máa dáná. Tó bá mọ ẹlẹ́bùn orin kíkọ yóò kọrin, tó bá lẹ́bùn wòlíì yóò jíṣẹ́ wòlíì, tó bá lẹ́bùn ìkọ́ni yóò kọ́ni. Kì í wá ṣe pé kó di gbákejì pásọ̀. Ó mọ̀ sí mi láàánú fáwọn èèyàn o. Tẹ́ bá wo àwọn sample tẹ́ máa ń rí káàkiri signboard, kí lẹ máa bá bẹ̀? Ọkọ àti kíni? Ìjọ wo náà sọ̀jọ́ dìdàkudà iná? Ìjọ ti Kristi. Pétérù ló lídìí àwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn tó kú táwọn ẹlòmíì bọ́ bẹ̀. Ṣé ẹ gbórúkọ ìyàwó ẹ̀ rí ni? Ṣé ò níyàwó ni? Ó ní. Ṣé ẹ gbọ́ rí ni? Ọ̀tọ́ ti sọ̀jọ́ dìjọ fámìlì wọn. Wọ́n ti lọ sí lẹ́yìn, wọ́n ti lọ kọ́ lẹ́yìn ọkọ̀ bọ́ọ̀mà, wọ́n kọ pé Select Gospel Òkè Ìràpadà Parish. Wọ́n wàá lọ kọ́ sábẹ́ pé belong to who? Bàbá Rúbẹ̀ ní akọrẹ mo tàka òsì dànù. Èmi ò fẹ́ ìjọ iléeṣẹ́ ìjọ tọkọ-tìyàwó. Now ẹdún náà, kí ni tá a gbé kí la jù? Èmi ò lè, tó bá yẹ pé èmi ò lè sin ọkọ kí n tún sin ìyàwó. Bíbélì dẹ̀ kọ́ wa wípé kóbìnrin ó dákẹ́ jẹ́nu jọ. Gbogbo eléyìí tẹ́rí tó obìnrin ń darí káàkiri yìí, wọn ò ka Bíbélì ní tán di jíò mọ́mí jíò, iye ò sínú Bíbélì yìí. Ó dijọ́ náà tá a bá dọ̀run, mi ò wá mọ̀ bí wọ́n máa wà níjọ́ náà, because nbí o bá wà ní ó dìjà ń bọ́ yóò rí ti ń lọ tàbí ò ní rí ti ń lọ. But ẹ jẹ́ ká rọra wa sókè. Bàbá yẹn ṣiṣẹ́ rere, ó kú tó báyìí, àánú fọ̀hún. Gbogbo ẹ̀ tó kórìíra rẹ̀ lọ́dọ̀ rẹ̀, because gbogbo èèyàn fẹ́ kú nítorí ẹ̀. Wow, aláàánú àwọn kú. Ó sọ ọ́nù program kan, ó ní "I will spoil you." Àwọn tí ń bá wí àwọn aláìní ni o. Ó ti fún wọn ní rice, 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 rice. Nígbà tó wọ́ ọ tí kò mọ̀ pé òní di ọdún yẹn, kò ṣe tọdún míì. Ó ní I will, ó ní máa bà yín jẹ́. Ìtumọ̀ ẹni pé máa fi owó àti oúnjẹ bà yín jẹ́ ìyẹn aláìní. Kíní yẹn sọ̀rọ̀. Gbogbo àwọn tán kórìíra rẹ̀ tán ní holiness pastor làwọn. Nǹkan kan sọ̀rọ̀ láyé wọn, mú wá mú wá ní sá. Báwo ni pásọ̀ ṣe mọ láìkí kéèyàn mọ mú wá ohun ìfi jáde ní tiẹ̀, mú wá mú wá ni? Mo fẹ́ ká ro àwa sókè lẹ́nu ká gbàdúrà. Ìbòjú tó bo ojú rẹ ní tó nílò òní Kristi. Kristi tó dẹ̀ nílò yìí, aláàánú ni. Ìwọ náà wà jáláàánú tó bá fẹ́ rọ́nà lọ. Jáláàánú. Ẹ jáde dó ká gbàdúrà. Àdúrà kan la máa gbà torí àkówà. Olúwa, jẹ́ káàánú ṣàwárí mi. Sórí tó o bá gbàdúrà, ìwọ ló mọ̀. Tó o bá gbàdúrà, ìwọ ló mọ̀. Olúwa, jẹ́ kí àánú ó ṣe kí ni kó ṣàwárí mi. Àwọn áńgẹ́lì pọ̀ ká tó ṣàwárí Jésù. Áńgẹ́lì pọ̀ lọ́run, àwọn mọ̀lẹ́kà pọ̀, bọ̀tà ṣàwárí pé Jésù, ìwọ ni a fi ṣàánú fáwọn èèyàn yìí. Èlíjà tó gòkè lọ́run tí ò kú, sóò nìkan wòlíì ni? Ẹ dá mi lóhùn. Ṣé Èlíṣà nìkan wòlíì? Mósè sóò nìkan wòlíì ni? Àánú ló sọ̀rọ̀ láyé ẹ̀. Sọ pé Olúwa, jẹ́ káàánú sọ̀rọ̀ láyé mi. Ní tí mo pẹ́ ní ojú kan ètò gẹ́, Olúwa, jẹ́ káàánú sọ̀rọ̀ láyé mi. Àdúrà lánàá kó gbàdúrà.
Àánú bá gbogbo òkùnkùn tó fi bọ́ orí ayé mi, tó fi bọ́ gbogbo ire ayé mi. Àánú Olúwa o, ṣàwárí mi kó bọ́ gbogbo òkùnkùn, ìjì òkùnkùn, agbára òkùnkùn, ìjọba òkùnkùn tó fi ń tẹrí mi ba. Àánú Olúwa ṣàwárí mi sọ̀rọ̀. Àánú sọ̀rọ̀ láyé mi. Àánú sọ̀rọ̀ láyé mi. A ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀, àwọn ọ̀tá rẹ̀ ó rí ojú ó tì wọ́n. Àánú sọ̀rọ̀. Jésù aláàánú o, wá ṣàánú fún mi. Ẹ máa béèrè fún àánú. Ìwọ tó lọ máa lò, tó lọ máa gbé wálé, máa béèrè fún àánú. Àánú sọ̀rọ̀ láyé mi. Olúwa fàánú gbé mi dìde. Fàánú ṣàwárí gbogbo bí ó fi mí pamọ́ sí. Ẹ̀yin òkùnkùn ẹ̀bìlà. Jésù aláàánú ti dé. Ìjì òkùnkùn, agbára òkùnkùn ẹ̀bìlà, ìrìnmọ́lẹ̀ àti ìtẹ́lóríbẹ̀ ẹ̀bìlà, ipò ojú kan ẹ̀bìlà. Jésù aláàánú ti dé, àánú sọ̀rọ̀ láyé mi. Ẹ gbàdúrà, ẹ béèrè fún àánú, ẹ ké bí ẹ tá a ti ká mọ́. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Ó gbàdúrà kan sí, ó tún gbà kan sí, mẹ́ta lágbà. A máa gbà pápápá, mo fẹ́ kó gbàdúrà. Mo bá Ọlọ́run sọ̀rọ̀, mo ní Ọlọ́run, èmi ò fẹ́ jẹ́ wòlíì tí ó máa gbé àwọn èèyàn sórí ìdá mẹ́wàá. Àwọn wòlíì tó ń ra àánú gbà ni. Àánú mo fẹ́ kó béèrè o. Ọ̀yá, ọ̀sìn ìdá mẹ́wàá owó tó fẹ́ gbà wọn. Kí ló le tó yẹn sá? Wọn náà sọ pé dádì tí bá ti gbàṣẹ máa ṣe, máa san, máa san. Wọn ò ní san fún ọ, ọ̀rọ̀ ló ń pa fún ọ. Àwọn tán gan ti gbọ́n jù ọ lọ. Ìyà tí wòlíì èké fi jẹ́ orí ẹ̀ náà ti mú di. Ó ní láti máa sọ bẹ́ẹ̀. Ó ní ìdí ẹ̀. Ẹ ṣe tẹ̀wé gbà yẹn o, ẹ sọ ẹ promise pé san 10%. Èmi tí mò ń wọ́ 100%, ìwọ wá wá 10%, mọ̀ wá wá 10% yẹ kiri. Èmi ò wá 10% o. Kọ́lọ́n ó sọ 100% èmi náà, kémi náà tún sàn dá mẹ́wàá fáwọn èèyàn. Nítorí wá kánú o. And then, níjọ́ tí kìíní bá bọ́ sí, ẹ ló yẹ ni, ẹ ló yẹ ni. Ọmọ church wa kan nìyẹn, ẹ ló yẹ ni. A ní mi ò gbọ́ daddy, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́ daddy, mi ò gbọ́. Daddy ọba ní, àà, yẹ ni. Ṣé mọ̀njọ́ ní tó wá, tó lọ́n wá iṣẹ́ ńlá kan tí mo gbàdúrà fún ṣiṣẹ́ ńlá bọ́ sí? Ah! Torí táìtì náà bá ranjú wọ̀n bí ojú amúgbó, wọn á ní pípa làwọn pa. Ṣé òun lọ́dọ̀ ayẹ ẹni ni? Ìbéèrè sóò lọ́jọ́ sí ọbọ̀ sí ni? Ṣé bọ́lọ̀ ni? Ẹni tó lọ ń bá rán sí ni ní ṣe ní lóore o. Obìnrin kan ṣe mí lóore, mi ì lè gbàgbé ẹ̀. Mò ń gbàdúrà fún un lọ ni, àdúrà rẹ̀ ò tí ì gbà. Ọlọ́run dẹ̀ tí yóò gbà látòní lọ. Ó ṣàmì. Obìnrin wa ṣe mí lóore. Ó wá jọ mí lójú torí ń gbàdúrà àwọn èèyàn bá gbà mọ́ mọ́ máa ń fún mi lówó. Mo á ní mọ́mì, àdúrà tá a ti gbà, ó ní màmá yẹn ní mo gbà kó ti gbà á. Ó dẹ̀ ṣe mí lóore. Ẹni tó lọ ń bá rán sí yàn kì í ṣe lílọ́gbà fífọgbọ́n mú irọ́ kò nira tó yẹn. Ṣé ìwọ náà ń dúró de 10% Ọlọ́run bá pè ọ́? Ẹ tó ní 90% gan kò yó. Ìwọ tó ń dúró de 10% bó ló ṣe wá yó? Mo fẹ́ kẹ́ gbàdúrà. Àánú tí ó mú mi yàtọ̀ nínú tí Ọlọ́run pè mí sí, òun mọ́ tiẹ̀ o. Nínú tọ́lọ́run yàn mí sí lórí iṣẹ́ mi, lórí rẹ̀, àánú tí ó mú mi yàtọ̀. Olúwa, jẹ́ kó sọ̀rọ̀ láyé mi, àdúrà.
Lẹ́nu ọgbọ́dọ̀ yàtọ̀. Àánú tí ó mú mi yàtọ̀. Èlíjà yàtọ̀. Èlíṣà yàtọ̀. Jésù yàtọ̀. Àánú tí ó mú mi yàtọ̀. Olúwa yóò sọ̀rọ̀ láyé mi. Wọ́n á sọ pé láàrin gbogbo wòlíì, tí ẹ̀ yàtọ̀, kò kí ń kóbìnrin, tí ẹ̀ yàtọ̀, kò ń sojú kòkòrò, tí ẹ̀ yàtọ̀, kì í wá táìtì káàkiri, kì í sọ pé kí èèyàn máa dá májẹ̀mú kádùn tó gbà. Àánú yẹn yóò sọ̀rọ̀ láyé mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà lórí tó dáwọ́lé, lórí ilé tó ń gbé, lórí ibi ò ń gbé. Àánú tí ó mú ọ yàtọ̀, Olúwa sọ kalẹ̀ sáyé mi, yá sọ̀rọ̀ lórí ọmọ rẹ ńkọ́. Lórúkọ Jésù ní a gbàdúrà. Wà wá gbàdúrà kan ìṣe ká tó máa lọ. Fàánú gbé mi dìde. Ibi mo jókòó sí ti sú mi. Ipò ojú kan, ipò àìní, ká ṣe ṣe ṣe, ó rọ́ṣùn rọ́ṣùn rọ́ṣùn, orí ti fẹ́ pa á. Ó lé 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 kò bá a. Fàánú ṣe kí ni? Fi gbé mi dìde. Wò ó, wò ó, wò ó, kì í ṣe bó ṣe mọ̀ ṣe làánú fi ń wá o. Kí mo wí? Kì í ṣe bó ṣe mọ̀ ṣe, kì í ṣe bó ṣe gbó sí, kì í ṣe làákàyè rẹ ni mo máa nú wá. Fàánú gbé mi dìde. Ipò ojú kan ìsú mi. Ìwọ̀sí náà wọ́n ń fún yàn nípò ojú kan. Wọ́n máa wọ ẹnu sí yàn lára, wọ́n máa yẹ̀yẹ́ èèyàn, wọ́n máa yọ pé kinní kan. Olúwa fàánú fi ṣe kíni? Fi gbé mi dìde. Mi ò fẹ́ jìyà mọ́, mi ò fẹ́ jìyà mọ́, mi ò fẹ́ ṣàìsàn mọ́, mi ò fẹ́ wà lójú kan mọ́. Olúwa fàánú gbé mi dìde. Àdúrà. Olúwa o, Jésù o, wá fàánú gbé mi dìde. Ẹ̀mí mímọ́ mọ́ lọ́wọ́, fàánú gbé mi dìde. Màá lò dáadáa, mi ò ní bójú ẹ jẹ́, mi ò ní jẹ́ káàánú spy mi. Olúwa fàánú gbé mi dìde. Mi ò ní lójú kòkòrò. Olúwa fàánú gbé mi dìde. Mi ò ní gbéraga. Olúwa fàánú gbé mi dìde. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ó gbàdúrà kan sí i, ó di mẹ́rin àbí. Bàbá Ọ̀ṣọ́fà ó kọ́ ìjọ kan. 90 kí ni bàbá Ọ̀ṣọ́fà kú? 80 kí ni? Bàbá Ọ̀ṣọ́fà kú ní 85. Ìjọ tó ń kọ́ kàtìdírà àgbà náà tó tóbi jù láyé 1985. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ò kọ́ tán. Recently yìí, bóyá bíi 2 or 3 years ago, náà ṣẹ̀ṣẹ̀ kọ́ tán. Mo fẹ́ kọ́ ẹ̀yìn, mo fẹ́ fi gbàdúrà ni o. Kí ló tó ọkọ? Ó ń kálukú ń ṣe tiẹ̀. Àwọn kan dẹ̀ ń kọ́ ìjọ tó ju cathedral yẹn lọ, wọ́n dẹ̀ ń ṣèṣìn bẹ́ẹ̀, wọn ò dẹ̀ kọ́ headquarter. Ìyẹn wá kọ́ mi lẹ́kọ̀ọ́ kan pé tọ́lọ́ ń bá lànà, táànú bá sọ̀rọ̀, project tán ọmọ ìjọ òní lè maintain, ẹ má ṣe o. Torí ń bọ̀ sọ fàkú tán, project yẹn lami, ẹni tá a pè ti lọ. Ẹ kàn ṣe gbogbo ẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ẹ lọ fi 2 million, 2 billion, 5 billion, ẹ lọ kọ́ church jọ rẹpẹ, ẹ kàn kọ́lé lọ rẹpẹtẹ bí omi. Àwọn ló maintain rẹ̀? Kílódé lọ rán fún ọmọ aláìní tẹ́ ẹ kàn dara yín láàmú? Ẹnìkan wà nítòsí ibìkan mẹ́ẹ̀, Kò rọ́nà lọ, ẹnìkan wà níbí, kò rọ́nà lọ, ẹnìkan wà níbí, àwọn ọmọ ìjọ yín jìyà kiri. Ẹ wá lọ ń ṣe project 10 billion, ẹ mọ̀ ní wàhálà o. Ọjọ́ tó o bá lami pẹ́ báyìí, ó pẹ́ tí ó mẹ̀tẹ́ project àti ra jet ò lé o. Ọjọ́ olùsọ̀ bá kú tó ń lo jet tàbí pásọ̀, ọjọ́ náà lẹ́ẹ̀mọ̀ pé ìyàwó rẹ̀ ò tó bẹ́ẹ̀ kógun jet. Kí wàá la wá ń dara wa láàmú sí o? Ṣe báyìí kan tá a wá yẹn ni? Ṣó le tó yẹn ni? Kò le tó yẹn. Àánú tó yẹ kó fáwọn kan ló fi lọ ra jet. Ìyàwó bá àwọn ọmọ wẹ́n tí ọ̀rà káàkiri. Ẹ ló gbogbo ẹ̀yin tẹ́ wà ní church, ẹ bá fẹ́ ra jet o, ó ti di gbàǹjo. Kò lè dàgùn mọ́, wọn ò bí dáa kógùn níbo ni ó ti gùn. Owó tó ń san bí ó pààkì ẹ̀sìn ọmọ yẹn ni, owó ńlá ni. Ẹ̀yàn kú tán, ẹ mọ̀ pé yàwó wọn ò ní lè gùn. Project ń dáwọ́lé, wọn ò ronú ọ̀la. Ẹ ṣe ẹ̀pọ̀ àwọn èèyàn tí yà ń jẹ ládùúgbò yín, nínú ìjọ yín, níbi iṣẹ́ yín. Àwọn ẹlẹ́sìn kejì, ẹ lọ ràn wọ́n lọ́wọ́. Ó wá gbé 2 billion, ó wá ń sakọ project mi 2 billion ni, 2 billion ni. Ẹ̀ ṣé bí wọ́n ló ń ṣe ọmọ àtó lami. Àwọn mugun tẹ́ ń gbowó lọ, wọ́n ń gbòòrí wọn bá pé ẹ mọ̀ pé owó gílóòbù 20,000 tẹ́ ra ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ máa tó jó. Yóò kún tẹ́ mẹ́ntì rẹ̀. Ẹ gbàdúrà. Olúwa fún mi ní ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ nínú àánú tó fẹ́ ṣe fún mi. Kí ni mo pè é? Ayọ̀ àti kí ni? Ọkàn ayọ̀ tó lè sọ fọlá pé Olúwa, gbogbo ohun tó ní ṣe mo ṣe. Ayọ̀ àti kí ni? Ìfọ̀kànbalẹ̀. Ẹ mọ̀ mọ́ lépa tí ò tó. Ẹ gbàdúrà pé Olúwa fún mi láyọ̀ nú àánú yìí o àti ìfọ̀kànbalẹ̀. Àwọn kan ló ń ṣàánú fún ọ, wọ́n fi dàdàkúdà ni o, wọ́n fi bá tèèyàn jẹ́ ni o. Wọ́n ní ọmọ wa, ẹ kọjú bí ẹ dúró, ẹ mẹ́rin gbàdúrà. Ọmọ sọ àmọ́ pé ta ló pupa jù ní ṣọ́ọ̀ṣì o? Ẹ imagine, torí pọ́n ló lọ́ ni o. Wọ́n wá ní ìyàwó bàbá dìlà, wọ́n ti rí madam. Wọ́n wá ní bàbá dìlà, bàbá dìlà kọjú sẹ́yìn, bàbá dìlà náà wà kọjú báyìí. Wọ́n wá ní madam, ẹ máa bọ̀ wá ní òkè odò. Bàbá dìlà ọmọ òpé tó ń bá sọ̀rọ̀, ṣé àwọn sọ́jà ò ní wọn ò ní lùmọ̀lẹ̀ báyìí? Ìyàwó náà mọ̀ rò pé ọgbọ́n òun la fẹ́ dá báyìí, olórí oko ń pè èèyàn. Ta ló lórí oko? Ẹjọ́ yẹ kó sọ fún ọ pé bó ọkàn sí báyìí sí ọ ni, ọkàn sí báyìí sí ọ, ọkàn yàká báyìí sí ọ ni. Kò tí ì ní ẹjọ́ nù. Pásọ̀ ń ta sí ọ, ìyàwó ìyàwó ọ ń ta sí ọ, ọlọ́mọge ní ọ, ọ yàká sí ni. O ní láti bá change word, wà kàn yàká sí ni. Ẹni ẹ̀sìn ni wọ́n ní. Kí náà sọ̀rọ̀ wòlíì dà? Mo fẹ́ kẹ́ gbàdúrà. Olúwa jọ ọkàn ayọ̀ àtọkàn kínní ni mo fẹ́ nínú àánú tí mo ń fẹ́ o. Àwọn kan ò ní fọkànbalẹ̀. Sọ́jà ni wọ́n máa sọ ká. Mi sọ pẹ́sẹ̀ ní kí sọ́jà àtọlọ́pàá máa sọ yẹn o, ṣùgbọ́n ẹbí wọ́n pé kí ló ti sọ́jà ń sọ wọn àtọlọ́pàá, torí àwọn tó gbowó lọ́wọ́ wọn kọ́mú bá wà bá wọn níbi wọ́n ti ń wàásù. Ní tí ó bá yín ó bá yín. Kristi fẹ́ẹ̀ dé níbi tẹ́ ẹ̀ ti nílé ìrojọ́, ikú fẹ́ẹ̀ dé níbi ẹ̀rù ó ti bà yín. Ìyá ọjọ́ mi èèyàn ẹ̀ mọ ní ọmọ wọn náà ò ní lọ free, kò sí mọ́ fẹ́ ṣe. Ọmọ tó yẹ kó lọ UI, wọ́n gbé lọ Canada. Ọmọ tó yẹ kó lọ OAU, wọ́n sọ London. Owó yín ni o, owó yín ni o, owó jágbajàgba jágbajàgba jágbajàgba. Ọmọ yìí ò ní mú nǹkan kan bọ̀. Ẹ gbàdúrà, ó ní díje fún wòlíì èké. Ó sàbí dáadáa. Gbogbo tí mo ń tàn yẹn lọ́dọ̀ wòlíì èké kò ní dé bọ́ lórúkọ Jésù. Kékeré ló gbé lọ, wọ́n tún gbé ńlá lé ọ lórí. Gbogbo ńlá tó gbé lé ọ lórí, ọ̀run ká kúrò. Gbàdúrà ká tó máa lọlé. Ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ mọ̀ ń fẹ́ nú àánú tó.
Tó fẹ́ fún mi. Ó yá, sọ́dọ̀ àdúrà. Ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ ni mo fẹ́. Àánú ti sọ̀rọ̀ láyé rẹ̀, tún béèrè fún ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ló ń gbogbo. Bá a ṣe tó rèé, bá a ṣe tó rèé, kí ló dé ìrántí ọjọ́ kú? Olúwo, fún mi láyọ̀ àti ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ọ̀nà mi, lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi, lórí ìrìn àjò tí mo wà. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run tí máa ń gbé ní dìde, gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí lónìí, àtẹ̀yin tí ẹ ń wo ìran yìí lójú agbègbè yín, Ọlọ́run ó gbé dìde lórúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mo fẹ́ kí o ṣí ilẹ̀kùn àánú fáwọn èèyàn yìí, kó o ká gbogbo aṣọ òkùnkùn, gbogbo ìjì òkùnkùn, gbogbo ogun ojú kan, kó o ká kúrò. Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ń tó sọ yín dìjẹ́ lọ́dọ̀ wòlíì èké lónìí, mo pàṣẹ, òpin dé bá ogun náà lórúkọ Jésù. Ẹ̀mí ìfifúnni yóò bà lé gbogbo yín. Kì í ṣe fífúnni kán bá a mọ́ ní, kán bá a rí ní, kán bá a pọ́n wálé, tàbí ká bá a lè rí wọn bá sọ̀rọ̀. Ìfífún láti ọkàn wá, Bàbá, dá ẹ̀mí ilé àwọn èèyàn lórí lórúkọ Jésù. Ẹ máa gbàdúrà, ẹ tún nígbàgbọ́, ẹ tún lẹ́fìmí ìfífúnni. Nǹkan mẹ́ta la béèrè fún. Bàbá, ṣe fún wa lórúkọ Jésù. Lórúkọ Jésù ni a gbàdúrà.